A ò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣe ayẹyẹ lórí òkú ọmọ wa o. Àwọn mọ̀lẹ́bí gbajúgbajà olórin ní tí ó di olóògbé ní ọdún tó kọjá, Ìléríolúwà Alọ́ba, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ti ké sí àwọn èèyàn kan tí wọ́n ń gbìyànjú láti ṣe ayẹyẹ ọdún kan tí ọmọdékùnrin ọ̀hún papòdà. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí ṣe sọ, eléyìí tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Monísọ́lá Òdùmọ̀ṣù, tó jẹ́ ọ̀kan lára àwọn amòfin tó wà nínú mọ̀lẹ́bí ọ̀hún, tó ń fi síta ní àná ọjọ́ Ajé. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń gbọ́ fìrìfìrì pé àwọn kan ń gbìyànjú láti ṣe ayẹyẹ ọdún kan àti ìrántí ọdún kan fún Mohbad. Wọ́n ní eléyìí kò jẹ́ nǹkan tí àwọn tẹ́wọ́ gbà rárá. Wọ́n ní kí wọ́n jẹ́ kí àwọn fi inú fẹ́dọ̀ káwọn fi ṣèdárò ọmọ àwọn. Àwọn ò fẹ́ kí ẹnikẹ́ni kó gbé ìgbésẹ̀ láti fi ṣe ayẹyẹ ọdún kan àbí nǹkan míì fún un. Lẹ́yìn eléyìí, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó bá ń gbèrò láti ṣerú ẹ̀ pé kì í ṣe pé bóyá àwọn fi àbùkù kàn wọ́n, ṣùgbọ́n inú mọ̀lẹ́bí ò dùn sí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.